Àdínà ni mi ó, Ọ̀làdìmẹ́jì ó. Onísàlọ́jọ́ òní ń jẹ́ ọ́, Àdínà ni mi. Ìwọ sálọ sọjọ́ ìbí lọ́jọ́ òní, Àdínà ni. Ọ̀làdìmẹ́jì ó, sọ̀hún ládínà ní jẹ́, Àdínà ni mi, Ọ̀ṣun sanilé rẹ̀ o, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀sẹ̀. Àdínà ni mi o, ọmọ Amina tù mí, ọmọ Asaki mi, Àdínà ni mi o. Mo ní pé ní nínú ẹ̀dùn tọ́bọ̀lù àpè ẹ̀ wá sáyé. Àdínà ni mi jíjó Muhammad mi o, ọmọ Amina o. Tinú dúdú yìí kò fi hàn sáráyé o, pé wọ́n lọ lọ́jọ́ òní, Àdínà ni mi o. Happy birthday to you, long life and prosperity, Àdínà ni mi o, Àdínà. Onífẹ́ ìsáàsìmọ́ lọ́lá Muhammad o, ọmọ Amina. Onífẹ́ ìdágbére fáyé lọ́lá Muhammad mi o, bàbá Fatima, Àdínà ni o. Ọmọ Àdínà ni mi o, ọmọ Amina o, ọmọ Asaki mi o, bóde kò wájú. Ọjọ́ ní sáà nínú olóore ń dùn sí ẹ, ọjọ́ ní sí ní inú ọ̀tá ń bàjẹ́ o, Àdínà ni mi o. Ó wá wọlá Muhammad mi o, ẹ̀dá tó rẹ̀ dáyé ó nífẹ̀ẹ́ yìí sáàsì mọ́ o, lọ́lá Muhammad. Ìmọ̀lẹ̀ wa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀, ó fò pé mi kí n wá kọrin fún ẹ o. Ọpẹ́ máa ní èmi dúpẹ́ o, Àdínà ni mi o. Mo ní pé ọwọ́ ẹ̀rọ ládínà ní wá sáyé, wẹ́rẹ́wẹ́rẹ́ Àdínà ní ilé lọ́dún, ìgbà ọdún láyé bí ọdún kankan jẹ́ o. Ọ̀làdìmẹ́jì Àdínà ni mi o. Ọwọ́ ẹ̀rọ ládínà ní wá sáyé, wẹ́rẹ́wẹ́rẹ́ ládínà ní ilé lọ́dún, ìgbà ọdún láyé bí ọdún kankan jẹ́ o. Fàdínà ní alá, Fàdínà ní mi o, Ọ̀làdìmẹ́jì mi o. Alhamdulilayi ọpẹ́ lákọ́dá o, fọlọ́wọ́n bá tó dá ẹ̀ wá sáyé. Láti kékeré tó ti bá àjò náà bọ̀, ọ̀pẹ ohun tó ti rí pẹ̀pẹ̀ níwájú. Aráyé àkúnṣan tẹnu ọ̀, ìwọ̀n ọmọ òbẹ̀ sá máa dúpẹ́ fún bá ńlá. Lórí orí jọ̀dọ̀ bólúwa ṣe fún ẹ. Àdínà ní orí ni o, orí ni long life and prosperity. Àdínà ni mi, ọmọ Amina tù mí, ọmọ Rasaki mi o, Ọ̀ṣun sanilé rẹ̀ o, Àdínà ni mi o, ó dùn mí púpọ̀ o, ìbá bẹ́ẹ̀ lọlé. Ọmọ tó dára ọ̀sá ládínà ni mi o, ẹni ńlá o, ẹni ọlọ́run sáládínà ni mi o. Ó wá wọn lá Muhammadu mi o, ọmọ Àmínà, òun ní fẹ́yìn sásẹ̀ mọ́ òun lọ́lá Muhammad. Kọ́ àwọn ọlákùnrin ní mi, ìwé mímọ́, kó sóhun mímọ́ sáyé rẹ̀ Àdínà ni. Ìdíkúdí oníjẹ́ tiẹ̀ lọ́lá Muhammad. Àdínà ni mi o, wọn ò ní di ẹ̀ẹ́dọ́gbẹ́ wọn ò lọ́lá oníṣẹ́lá. Àdínà ni mi sọpẹ́ fọ́bọ́lùwà ọba ńlá o, tó dá ẹ̀sìn dọ́jọ́ ìní Àdínà ni mi o. Àdínà ni mi wọ́n pọ̀ nínú ẹ̀yàn ohun tọ́bọ́lùwà ṣe yí fún kó sọ pé fọ́bọ́lùwà o. Ọdọ́jọ́ ọjọ́ pé ọ̀dọ́gbọ̀sùn ọgbọ̀sùn kò yà o, Àdínà ni mi o. Òbí bó ṣe pọ̀ bọ́ mi lọ, Àdínà ni mi.
Ọpẹ́ máa ní o, àdínà ní mi bóde kan wájú. Ìmọ̀lá nọ́bì ló gbẹ̀yẹ̀ o, kó wọn lámú ọmọ ohun mímọ́ nínú ayé rẹ o. Ohun rere nínú ayé rẹ kó wá wọ lóluwà ọba tó dókè àtìlẹ̀ o, àdínà ní mi o. Lọ́lá mú ọmọ o, ọmọ Àmínà o, àdínà ní mi, ọmọ Àmínà tù mí o. Ó bá ti dọ̀sùn ó bá mi kí bàbá Fátímọ́tà mi o. Bàbá Ìyábọ̀ tó fẹ́ l'Amẹ́ríkà ní àdínà ní mi bá mi kí wọ́n pé ìmọ̀lá nàbí ló ń kí wọn o, àdínà ní mi o. Bẹ́ẹ̀ sákì mi ò ní bíríkìlà ní má jẹ́ kí lè wo bá mi kí tó bá ti dọ̀sùn àdínà ní mi o. Ó lè kó wọn jó nínú dúnú kẹlọ́hún mi o, àdínà ní mi o. Lọ́lá Muhammad ọmọ Àmínà o, àdínà ní mi, ọmọ Àmínà tù mí o. Long life and prosperity, Fadina ni mi. La ilaha illallah, Allahu Allah, Muhammadu Rasulullah, Habibullah, la ilaha illallah, Allahu Allah, Muhammadu Rasulullah, Habibullah, la ilaha illallah, Muhammadu Rasulullah. Wọ́n wọ́n fami ṣẹ̀wọ̀n àdámọ́. Wọ́n wọ́n fami ṣẹ̀wọ̀n kàmọ́lì. Ṣẹ̀wọ̀n dájọ́lẹ̀ àdàbí ó àdínà ní. Ó tún dẹ̀mí wọn o, èrò àpọ̀jù báyìí lọ lọ́lá Muhammad. Owó ti dé òun ọlá ti dé lọ́lá òní sẹ́lá. Àdínà ni mi ó, àdínà ni mi, ọmọ Amina tù mí, ọ̀làdí méjì ó, ọmọdé ogun. Jíjó mú ọmọ mi o, kó jíjó rọ́ṣọ́lọ́, bàbá Fatimata, Ànábì Muhammad, Ànábì Muhammad. Àdínà ni mi ó, àdínà ni mi, ó ṣe tó náwó yìí mọ́lẹ̀, èmi dúpẹ́ púpọ̀. Alhamdulillahi Rabbil Alamin.